Bàbá olówó náwó, ọmọ olórin tó fẹ́ jẹun ó ń kí bàbá olówó. Àwọn aláìmọ̀kan èèyàn wọ́n ń fara kọ́ agbádá bàbá olówó, wọ́n ń jó. Ẹlòmíì àti ẹ̀tún hínú owó tó bá ná tó bọ́lẹ̀. Kábíyèsí Olódùmarè. Àwọn olórin yìí gan-an, àfi káwọn gómìn inú ayé wọn mọ̀ fara kó nǹkan o. Àràbà àbájọ táwọn olórin tí wọ́n ti jìnnà nínú ayé yìí tẹ́rí gbowó mọ́. Ìkànnú àwọn ọmọọṣẹ́ wọn, wọn ò ní ọ̀tẹ́wọ́ kí wọ́n máa ju owó bẹ̀ táwọn ọmọ ọkọrin lọ. Ìtẹ́rí gbowó lọ́wọ́ olówó tí náwó lójú agbó ti mẹ́lòmíì ta gbogbo kádàrá ìfẹ́ ni ó náwó fún. Adédọ̀yìn wọn ń kì í o. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà lójú agbo yìí ni wọ́n ti máa jẹ̀ka báyìí pé ah, ẹni táwọn ń pè léèyàn ń jọ́ kínní àná. Ìyẹn tí wọ́n bá tiẹ̀ rántí mọ́. Ìyẹn tí wọ́n bá tiẹ̀ wà ń pò kí wọ́n lè dórírò mọ́. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé o, gbogbo àwọn tí náwó lójú agbo kọ́ ni wọ́n jẹ́ oní iṣẹ́ ibi o. Gbogbo wọn kọ́ ni wọ́n fèèyàn ṣètùtù ọlà. Gbogbo wọn kọ́ ni wọ́n mú ọmọ ọlọ́mọ tí wọ́n fi gúnṣẹ́. Adédọ̀yìn ní jó lójú agbo yìí o. Ẹ gbọ́ lórin bí ṣe ń kì í. Adédọ̀yìn, Adédọ̀yìn.
Adédọ̀yìn, Adédọ̀yìn, wọ́n fẹ́. Adédọ̀yìn, Adédọ̀yìn. Adédọ̀yìn, Adédọ̀yìn.
Ah! Kábíyèsí Olódùmarè. Ẹ rí igbó kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn ni. Igbó inú ọ̀gẹ̀dẹ̀, inú pàǹtí. Ọmọ kan tó náà ń struggle tó fẹ́ jẹ́ èèyàn nínú ayé ni wọ́n jù inú gbóhùn. Adédọ̀yìn, Adédọ̀yìn. Èmi mọ̀ wípé eléyìí tá a jọ kẹsẹ̀ bọ̀ yìí, àgọ́ tiwa ló máa dádìí ẹ̀. Ejò rẹ̀ ti gbọ́pọ̀ lọ́mì, ó ti gbọ́jọ́ kú. Tí Timothy Adégòkè Adéjàre yìí ló fi dẹ́kun iṣẹ́ láabi ń ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn wa tá à ń jọ ń follow case Timothy tí wọ́n pa sóòtẹ́ẹ̀lì Adédọ̀yìn, ẹ jẹ́ àjọ máa follow ẹ̀ lọ o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbẹ̀gẹ̀dẹ̀ ògbiná. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń ṣiṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nípa Timothy Adégòkè tí Adédọ̀yìn tí ó sùn lóòtẹ́ẹ̀lì Adédọ̀yìn tó dẹni tá a rí mọ́. Nígbà tí ọba yìí tó wòye ọ̀la, ẹ gbọ́, ẹ ṣáà tẹ̀lé wa kájọ mọ́ bá ń so. Adédọ̀yìn, Adédọ̀yìn, ah, ó mà ṣe o, owó ògbẹ́ kì í rùn, ó mà ṣe o, owó ẹ̀jẹ̀ náà rí. Ẹ jẹ́ àjọ mọ́ wò lọ káwo ibi tí ọjà sí.
Bàbá bàbá tí mo bá lè dé mo kí wọn dáadáa. Bó ṣe ṣe, tọ́lú bí ìbùkún ẹ, ẹgbẹ́ ìlú mi ẹ ṣe, kó má bàa yí wá padà.
Timothy Adéjàre ọmọ Adégòkè, òun lẹ̀ ń wò ní ibi, òun lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ Adédọ̀yìn yẹn. Òfin ò gbà wá láàyè láti fi hàn jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Orí koríko tẹ̀ ń wò ni wọ́n jù sí lẹ̀ ń wò yẹn. Ẹgbẹ́ ẹ̀hẹ́n, ẹ ti rí ara rẹ̀ díẹ̀, ẹ ti rí ara rẹ̀ díẹ̀, ẹ̀hẹ́n, òun lẹ̀ ń wò òun, òun lẹ̀ ń wò òun. Òfin ò gbà wá láàyè láti gbé jáde jù bá ń lọ la fi ní ká mú un tíntìnní. Òfin ò gbà wá láàyè láti gbé jáde jù bá ń lọ la fi ní ká mú un tíntìnní, ká rọra fi hàn yín báwọn. Kẹ́ ẹ lọ wo ibi tí wọ́n ju ọmọ ọlọ́mọ sí, ọmọ 36 years, chartered accountant, ó níyàwó, bímọ, ó níyàwó, ní bàbá, ó ní gbọ́ bùkátà lórí gbogbo àwọn ẹbí rẹ̀, both immediate family and extended family. Timothy Adéjàre Adégòkè, òun lẹ́ ń wò nù o, òun lẹ́ ń wò nínú igbó yẹn lóòtẹ́ẹ̀lì bàbá tí náwó òun, òtẹ́ẹ̀lì bàbá tí náwó òun ní ẹ pa sí. Ẹ̀jẹ̀ ti rin dín, ẹ̀jẹ̀ ti mu mattress dundundun kó tó dàárọ̀ ọjọ́ kejì. Esther gbé mattress, ó dáná sun mattress àṣìṣà. Wọ́n gbé mattress míì sínú yàrá tí wọ́n pa Timothy sí. Wọ́n gbé mattress míì síbẹ̀, wọ́n dáná sun mattress tó wà ńbẹ̀ gangan. Ah, kábíyèsí Olódùmarè.
Oríyọmí Hamzat mò ń jẹ́ á wàá fìyìn di kókó rẹ̀ bógo ti ń jẹ́ tọ́lọ́hún. Mọ́ gbáyé mọ́ gbọ́rùn, apá Ọlọ́run nìkan lọ́ka, apá èèyàn ọ̀ka ẹnu ẹ̀ lájọ wà. Mò ń bọ̀.
Olúwa ló gbẹ̀mí yẹn, wọ́n ti gbàgbé o, orí tó gbé wáyé o.